Once again, Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Ìwó Road. Presently, Ìwó Road ló ti ń ṣẹlẹ̀, Ìwó Road lẹ́rìí yìí. Kán máa da màálù láàrin ìlú gangan gangan gangan, ṣe ti rí lọ́ọ̀kan bẹ́ẹ̀ náà ṣe ń wò. Màálù láàrin títì Ìwó Road, òun lẹ̀ ń wò yìí o. Ṣé wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe léyìí ní àbẹ̀wò? Ẹni bá ń sin màálù náà, kí ló dé tán mú màálù wọn mọ́ra? Ẹ̀yin náà wò ó. Ó màálù láàrin ìgboro Ìwó Road. Àárín ìlú leléyìí o, àárín ìlú lẹ̀ ń wò yìí o. Ẹ̀yin náà máa wò. Àárín títì Ìwó Road lẹ̀ ń wò yìí o.
Ẹ wò ní ẹni tí Lagos ní kẹ́tí kò náà, kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́yìn náà rí nílùú tó lọ́ba tó níjòyè, Ìwó Road lẹ̀ ń wò yìí o. Ṣẹ̀dá àwọn kí ni mo ṣe dá go slow lẹ̀ láàrin ìlú. Ok, a máa end broadcast nsìn, a máa mọ̀ nǹkan tí ìjọba ṣe sí. Gbogbo wọn sì dúró sáàrin ojú ọ̀nà Ìwó Road, ọ̀kan lọ́ọ̀kan ni wọ́n wà. So live at Ìwó Road, Ìbàdàn, Ọ̀yọ́ State.